Lónìí mi ò lè gbàgbé láíláí pé ní va, yes, February 14. Ṣùgbọ́n mo fẹ́ kó ṣọ́ ara rẹ gidi lónìí o, nítorí wípé a fi àwọn ìran kankan wọ̀n mí gbọ́. Ẹbọra inú gbógan fẹ́ ṣe fà lọ, àwọn Yemọja àwọn náà fẹ́ ṣe gbà, làwọn ọmọge omi wọ́n fẹ́ ṣe fà lọ, àwọn àbíkú àwọn náà fẹ́ ṣe bá wọ́n, àwọn òkú tó ti kú látọjọ́ tó ti pẹ́ wọ́n sì rántí àyájọ́ ọjọ́ òní, àwọn náà ń bọ̀ nígboro ayé, wọ́n fẹ́ wá ṣe fà. So ìwọ tó ń gbé sisi, tó ń gbé ẹ̀lẹ̀, gbọ́ lọ síbì kan tàbí ibòmíràn, ó jẹ́ wojú ẹni tó ń gbé tí ẹnìyẹn tó bá ti lè kọlà bí ti tèmi, you better be mindful of the person, eh? Nítorí pé èmi àjọmọ́ra wa ni, we know ourselves. Ohun tí mo kàn ń ṣàlàyé tí mò ń sọ fún ọ ni wípé kó o ṣọ́ ìrìn rẹ ní òní, kó o ṣọ́ ìrìn rẹ, kó o má lọ fi ọjọ́ òní ta ògo rẹ sọnù. You are going to be what? Accounted for your life, either your fortune or misfortune. That is your life. I know ó dáa kò dáa. Ohun tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ nílùú ni wípé àwọn people yìí wọ́n ti ṣètò láti wá ba ayé yẹn jẹ́ lóde ayé, especially ìwọ obìnrin pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́rẹ́ tó ṣì wà lábẹ́ ìyá rẹ̀. The only thing oúnjẹ tó mọ̀ ní wípé ká máa gbé ẹ from one place to the other. Mo fẹ́ kó sọ fún ẹ, wọ́n fẹ́ donate oyún lónìí, àwọn oyún tó lágbára náà máa donate. At the end of the day, máa rí àwọn ọmọ va, wọn kì í ní bàbá nítorí èmèrè ní bàbá wọn tó wá tó kàn wá donate, ó dẹ̀ padà. At the end of the day, àwọn ọmọ yẹn náà máa kú, àbíkú nírú wọn máa ń yà nígbà tó bá ṣe tán. Ohun tí mo kàn fẹ́ sọ fún ọ ni wípé kó ṣọ́ ara rẹ ní ọjọ́ òní. Àwọn tó dẹ̀ bí lónìí, tó bí lónìí, ah ah ah, Táyé Kẹ́hìndé Falẹ́yẹn, wọ́n bí ẹ lẹ́ni. Ẹ má bínú, àfihàn kankan wọ̀n mí, ó máa dá fún yín náà ní kí n sọ fún yín. Ṣẹgbọ́ ṣẹgbọ́ ẹ Kẹ́hìndé, má worry, alpha máa wá báyìí ní China bóyá next week also. Ẹ̀hẹ́n, I'm coming, mo ti book ticket mi. Ohun tí mo kàn ń plan láti sọ fún ẹ ni wípé ṣe é rí àwọn èmi bí mo ṣe wà yìí, ó ní iye àwọn tí mò ń control, àwọn bíi 24 obìnrin ni mò ń control. Gbogbo wọn dẹ̀ ti ń pè, báwo la ṣe fẹ́ ṣó ni, báwo la ṣe fẹ́ ṣó ni. Ṣùgbọ́n ó lọ́gbọ́n tí mo fi ṣe ìkan tuntun ń pè mí báyìí. Hello Bílíkì, alpha, báwo ni? Ah, mo ti ń dúró díẹ̀, hòtẹ́ẹ̀ tá a láwọn máa lọ ya ò ní lè lọ. Ah, pásítọ̀ mi rí ìran kan tó lágbára, wọ́n ní a máa fi gbogbo ìní pray ní. Níbo ló wà kí n wá ṣẹ́rí? Ó ti kọ́ tiẹ̀, obìnrin ò like anything church for now. Ẹ ibi tí wàá ti gbé wọn lọ tá ń lọ enjoy ara wọn, mi ò ní kó enjoy ẹ̀ òní kó fi bá tọ̀la jẹ́. God bless you this morning.